Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Akúdédé àsìkò yìí, gbogbo títí ń gbọ́ mi nílé lóko nínú àjò ọ̀dẹ̀dùn bí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ibitayo Joshua. A kí ọ̀gá wa níyìn, Ọ̀mọ̀wé Ọ̀nàrẹ́bù Oyèyẹmí Lẹ́kùtì àti gbogbo tí ń bẹ nílé agodo pẹ̀lú mi níyìn. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba aláràbí tó tún ṣọ́ wa wọnú ọdún tuntun ní ayọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí ètò wa, ètò bàbá ètò ìtí máa ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ètò Ìmọ̀ Ló Láyé. Àmọ́ a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọba tí ó tún máa rí ọdún tuntun ọjọ́ tòní ní agbára tọ́lọ́run Olúwa tó mú adé náà ló tún mú alájá ní ayọ̀ àti àlàáfíà. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, ẹni tí mo sọ lórí ọba wa tí í ṣe Ọọ̀ni of Ifẹ̀, bẹ́ẹ̀ ni Ọ̀jájá two, mo sọ ní orí rẹ̀. Mo dẹ̀ rí pé a máa rí ẹ̀kọ́ kọ́ ní látara bàwà yìí. Àmọ́ ní ọjọ́ tòní, ẹni tí ń sọ ní orí rẹ̀ lọ́jọ́ tòní, ó dá lórí late Bọ́láńlé Rahim ní mo fẹ́ gbé ọ̀lọ́jọ́ tòní, pé fẹ́ ká tún kẹ́kọ̀ọ́ lára olóògbé ìránṣẹ́bìnrin Bọ́láńlé Rahim yìí. Gẹ́gẹ́ bí network internet ó gbé ó fún ọ gẹ́gẹ́ ó fún ọ ní ìrìnàjò ìránṣẹ́ yìí pé wọ́n bí ìránṣẹ́ yìí ní May 29, 1981, according to the internet, May 29, 1981. Ní tí èyí tí lápàtì ìyá yìí ìtàmọ̀ sí ipa tó kó láyé tí ó fi nọ́mbà ẹ̀ hàn gẹ́gẹ́ bí 8. Àmọ́ ibi tí a ń lọ nínú ìrìnàjò ìránṣẹ́ ni pé tí a bá wò dáadáa, a rí pé ìránṣẹ́ tí wà ní third pinnacle according to calculation. Wọ́n yóò sọ ní third pinnacle pé ó fa bẹ́ẹ̀ one ní third pinnacle. But ní last year, ní ìgbà tí ìránṣẹ́bìnrin yìí tó ń fa bẹ́ẹ̀ personal year four, four dẹ̀ sọ nípa practicalize, four sọ nípa hard working. Àmọ́ nínú ìrìnàjò yìí, ẹ mẹ́rin pé ìránṣẹ́ yìí ó wà nínú oyún, right? Then secondly, ní December èyí tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ìránṣẹ́ wà ní personal month five, I mean personal month seven ní ìránṣẹ́ wà. Seven dẹ̀ sọ nípa acknowledge, kò sì fẹ́ ariwo. Ìyẹn sọ nígbà tí ìránṣẹ́bìnrin fabricate personal month seven, but ọjọ́ tó gbogbo ti ṣe on the 25th December tí ìránṣẹ́ kú gangan gangan, ọjọ́ ìjẹ́ personal five fún tó dẹ̀ túmọ̀ sí pé five ń sọ nípa changes, five ń sọ nípa freedom, five ń sọ nípa acknowledge. And ẹ má gbàgbé nínú ìrìn àjò five five tí mo tẹnumọ́ yìí náà, kárí pé ìránṣẹ́ ṣì wà ní ayé ni, ìránṣẹ́ máa fabric personal year five ní ọdún yìí, ní tó túmọ̀ sí pé five tó fẹ́ lò ní ọdún yìí ló ti ń fabric ní gbogbo December yẹn tí gbòkínà fi yí ọmọ ní ọwọ́, tó pé ó fi fẹ́ sí negative side. Kò ká pé positive ni, ó sì máa wà ní ààyè tó pé fọ́ sí negative side fún ìránṣẹ́ yìí. And tí ẹ bá dẹ̀ wo ikú tó pa ìránṣẹ́ yìí gangan fún wa ẹ̀, tá bá dẹ̀ wo factors tó dìmú pọ̀ gan, àwọn factors ikú tó pa ó tó dìmú ó pọ̀. Nínú ẹni àti rí personal year five tó fẹ́ lò lọ́dún yìí tí kò rí lò nínú ẹni. Then ọjọ́ tí ó kú gbogbo fún ara náà tó jẹ́ pé day five náà ni ọjọ́ tó yípo padà náà, ẹbí tí ṣe ń ṣe ẹbí tó ṣèǹjẹ̀ sí, ó ṣèǹjẹ̀ sí death fún ni. Lára àwọn factors tí ikú tó pa ní wà nílé yìí. Then nínú ìrìn àjò ìránṣẹ́ ìgbọ́n rẹ̀, tí a bá wò dáadáa, á rí pé gbogbo ẹnikẹ́ni tó pé obìnrin ni tó bá lóyún ní personal year four four, tó bá gbóyún wọ personal year five five, máa change ẹmọ lọ́wọ́, no matter how. Ó lè fọ operation bí ọmọ yẹn, ó lè bímọ ẹ̀kọ́ ọmọ yẹn má sí, ó lè bímọ ẹ̀kọ́ ọmọ yẹn wà kó nǹkan má sí fún ara rẹ̀. Bẹ́ẹ̀ ni tó pé Bó bá ṣe wọnú year personal year five yẹn, gbogbo nǹkan tó wà ní inú ẹ̀ ló máa change, nítorí pé ó ń sọ nípa changes. Bẹ́ẹ̀ ni, nọ́mbà wà powerful gan, nítorí pé nínú ìrìn àjò ẹ̀dá, nọ́mbà la fi ń live, nítorí pé nọ́mbà lọ́nà fi dálé ayé. Bẹ́ẹ̀ ni, kò á sí ohun tó fẹ́ ṣe without number. Ṣé aṣọ táwọn sọ́run ni kò wà measurement ni, àbí bàtà táwọn kò wà measurement, àbí àgọ́ gangan fún àgọ́ ṣé wà measurement? Ẹ sọ fún mi, kí ni a ṣe tí kò sí nọ́mbà ń bẹ̀? Kò sí ohun tó náà ń dá tí kò sí nọ́mbà ní ibẹ̀. Kódà àwa tá a jẹ́ ẹ̀dá dámọ̀ gan, kò sí ohun tá a dá a dá with nọ́mbà náà, nítorí pé ìpìlẹ̀ tó ti wà nílẹ̀ náà làánà ṣe kí ni la follow up. Kò sí ohunkóhun kan tí kò bá nọ́mbà dé. Bẹ́ẹ̀ ni, kò sí ohunkóhun kan tí kò bá nọ́mbà dé, nítorí pé five yẹn ló change ìránṣẹ́ yìí. And lára àwọn factors tí ta lè fi defend ikú tó pa ìránṣẹ́ ní eléyìí. Then secondly, tí ó bá yẹ pé mo tún àmọ́ date ọkọ ẹ̀ gbọ̀ngàn fún ara rẹ̀, a máa tún rí lára nǹkan tí ó ṣe nípa ìránṣẹ́ yìí, a máa tún rí ní date of birth ọkọ ẹ̀, a máa tún rí bẹ́ẹ̀. Ẹni gbàgbé, ìránṣẹ́ náà bímọ, kì í ṣe oyún tó gbé sínú ní àkọ́kọ́ tí tó máa kọ́ kárì, ó bímọ sílẹ̀. A bá tún date àwọn ọmọ tó bí sílẹ̀ náà, a máa tún rí fact lára ikú tó pa náà, a máa tún rí náà ní inú rẹ̀. Nítorí sọ̀rọ̀ pé kí Ọlọ́run kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, ká má ṣìrìn, ká má tójúlẹ̀ mọ́lẹ̀, ká sì má tẹ aṣọ àgbà mọ́lẹ̀ ní kí a máa bẹ Ọlọ́run fún ẹni tó jáde lé láàárọ̀ tó bá sílé ní alẹ́, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pé kò sí kékeré ìrìn àjò. Ẹlòmíì dágbére lé ìtò pé òun máa tó padà dé sí i, kò máa padà dé mọ́. A rí ọmọ tó a rí ọmọ tí tó mú, a rí ìyá tó mú ọmọ lọ sí school ní àárọ̀, nígbà tó di ọ̀sán, ó padà fẹ́ lọ mú ọmọ tó mú lọ sí school ní àárọ̀. Ó máa mọ ọmọ, kò máa padà mọ́ ọmọ délé. Ọmọ máa padà délé, ìyá máa padà délé mọ́. Mélòó mélòó ni kí ẹ, mélòó mélòó ni a fẹ́ sọ, mélòó mélòó ni a fẹ́ ríkà nínú lórí nǹkan tó ṣẹlẹ̀ nínú ìrìnàjò ayé yìí? Àmọ́ ohun kan fẹ́ kọ́ pẹ̀ sákèsí pé mo gẹ́gẹ́ bí n fẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ Bible. Bible ni pé ẹ jẹ́ ká kọ́gbọ́n lára ewé igi ọ̀pọ̀tọ́, nítorí tí wọ́n sọ pé gbogbo case study tí bá mú wá, either positive side or negative side, mo fẹ́ kí a máa kẹ́kọ̀ọ́ láti ara àwọn nǹkan wọ̀nyí, nítorí pé bíntín láyé. Bẹ́ẹ̀ ni, bíntín láyé. Bí ìránṣẹ́ yìí bó ṣe parí fásitì eléyìí, bó ṣe parí ìrìnàjò ẹ̀ ní eléyìí, ẹ wo bí ẹ bó ṣe bá láìrò tẹ́lẹ̀ lè kú toyún toyún, tó túmọ̀ sí pé ikú oró gbà ni ikú tí ó kú. Nágbára tọ́lọ́run, èmi àti rẹ, ìwà tèmi, àlùbọ̀n kúkúrú nínú ọdún yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bákan náà, mo tún fi àsìkò dúpẹ́ lọ́wọ́ current governor wa, Babájídé Sanwó-Olú, fún àtìlẹ́yìn àti ìtara ìtójí fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní on the 25 last year December yìí, àti Your Excellency Aṣáájú Ahmed Tinubu, gẹ́gẹ́ bí àwọn náà tara, wọ́n sì fi ẹ̀mí ìtara, wọ́n sì fi hàn fún ìdílé náà. Ní agbára títí Ọlọ́run, ohun burúkú kò ní kanlẹ̀ sí ìdílé ẹnìkọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, bí àwọn aṣáájú ṣe máa ń ṣe ní ilé yìí, bẹ́ẹ̀ ni tí ibi tó bá lè máa ń bá àwọn akíkanjú pé máa ṣe lélẹ̀. Àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ àti gbọ́n tó kùnà tí mi ò dárúkọ tí wọ́n sì nípa nínú ìtara lórí ìṣẹ̀lẹ̀ náà. Báyìí ni ètò tèmi yóò fi ìdí múlẹ̀ sí ìtókù láti wọn máa ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Àmọ́ ẹ jẹ́ kí n máa fẹ́ ṣe àlọ́ gbogbo àwa tí a bá fẹ́, ó máa ń da kí a mọ ohun tí à ń lò nínú ọdún kan, tó pé ní pé Ọlọ́run gan fúnra rẹ̀ ó ní ètò rere fún wa. Bí orílẹ̀-èdè ṣe ní, I mean, bí universal bó ṣe ní personal year tó ń vibrate, because universal year ọdún yìí 7 ni ló ń vibrate. Mo sọ ní last year, mo ní pé ọrọ̀ ajé ó máa rí bákanbàkan ní àgbáyé nínú ọdún yìí, nǹkan sì máa hán. Bẹ́ẹ̀ ni, scarcity máa fẹ́ wà díẹ̀ lórí ọ̀rọ̀ economics. Síbẹ̀síbẹ̀, ìlú àbí orílẹ̀-èdè àbí continent tí ó bá ti palẹ̀ ààrẹ mọ́ ahead before This year, àwọn ló máa rí manage bó tí àti bí ó ti yẹ. But àwọn countries tó pé wọn, àwọn countries tó pé wọn rí manage, wọn prepare ahead ni. So nítorí náà, irú nǹkan ti bẹ̀ up and down lọ fún máa lo ìrìnàjò ọdún yìí nínú country bẹ́ẹ̀. Kí ló kẹ́ náà, up and down lọ fún máa lò. Bẹ́ẹ̀ ni, up and down lọ fún máa lò wọn ní kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe sí ayé tó pé wọ́n prepare ara wọn ahead. Ọ̀rọ̀ dàbí múdà 10 ni, márùn ní òróró, márùn kò ní òróró. Ẹni pé tó ní òróró olúbá Jésù wọlé tí ṣe ọkọ ìyàwó. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọlọ́gbọ́n ṣe rí nínú ìrìnàjò ayé yìí. Àwọn tí a bá fẹ́ bọ́ nípa personal year pé ẹ̀tẹ̀ gbọ́n náà, kí ni personal year tí mo lò ní ọdún yìí, kí ni àwọn ìgbésẹ̀ kí n gbé nínú ọdún tuntun yìí, a ní àǹfààní láti pè mí sí orí aago. Nọ́mbà mi lẹ́ ń wò lórí fọ́nrán tẹ́ fi wò mí yìí, òun ló ń lọ nísàlẹ̀ tó lọ tó ń bọ̀ lórí fọ́nrán tẹ́ fi wò mí. Ẹ pè mí sí, ẹ lè mọ personal year tẹ́ fẹ́ tẹ́ ẹ lò lọ́dún yìí, àbí personal year tó ọmọ ẹ̀ nàbẹ́ ọkọ̀ tó ń lò ní ọdún yìí, ẹ lè mọ láti lè fi prepare. Lẹ́yìn náà, ẹ ṣáà gbé gbogbo nǹkan tí ẹ plan yìí, ẹ wá gbé síwájú Ọlọ́run fún àdúrà, kí Ọlọ́run ṣe kí ni, kí kó bá tẹ̀lé ìrìn àjò náà. Bí ọlọ́gbọ́n ṣe máa ń rìnrìn àjò ní eléyìí, kì í ṣe pé kí ló kẹ́ náà, campaign after election, kí ló tún kù ń bẹ̀? Ẹ mọ́ lọ àfin lọ, ẹ ti lọ ń dí o, kí ló tún kù nínú ìwò tẹ́ ti lọ ń dí nígbà tí ẹ mọ́ ti lọ táàfin ti lọ? Bákan náà, mo fi bákan náà gbogbo àwọn tí a wà ní abroad, afẹ́ra ilẹ̀, afẹ́kọ́lé ni, afẹ́ gbé nǹkan rí ṣe ni, ẹ ní àǹfààní láti bá Perfect Industry, bẹ́ẹ̀ ni, Perfect Home Industry, a ní àǹfààní láti bá a dòwò pọ̀ fún ìrìn àjò properties tí bó ti ń kí ẹ fẹ́ sí lórí irú ní ọ̀kanòjọ̀kan. Bákan náà ni the Exceptional Joseph Adult, àwọn ń dì lórí àwọn àgbàlagbà fún ẹ̀kọ́ ni, àti wọn tó bá fẹ́ ṣe, wọ́n tún ní class fún GCE class, GCE, WAEC, gbogbo àwọn tí wọn tó fẹ́ ṣe àwọn external exam yẹn. So wọ́n tún ṣe kí ni, wọ́n tún ní class fún àwọn yẹn náà. So bí àdágbẹ̀tò ètò ní bó ṣe lọ ní eléyìí. Èmi ní olólùfẹ́ yín, orúkọ mi kò tí yí padà, èmi náà ni amòye ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Èmi ní ọmọ ọ̀rẹ́ yẹ òrókò òrókò tán ẹyẹ fún lọ. Èmi ní ọmọ Ìjẹ̀bú Òde àjàgbálúra. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.